Baba ńlá wọn ni ó jẹ èso àjàrà, àti ọmọ o àti àrọ́mọdọ́mọ ọmọ àtọmọ ọmọ, gbogbo wọn ní eyín kan lápapọ̀. Ó mà ṣe o. Kò sì yọ oyún inú náà tí ó ń bọ̀ lọ́nà, kò yọ òun náà sílẹ̀ o. Ibi tí ọ̀rọ̀ àwọn ìdílé yìí fẹ́ já sí kò tí ì yé wa báyìí o. Nínú apá kejì ni a ti mọ̀ o. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù Ìtẹ̀lẹ̀ The Icon, ẹ ṣáà mọ̀ pé Ìtẹ̀lẹ̀ The Icon kì í bá wọn rin èèrà tí ò lọ́mọ nú. Olèdìran ni a mú wá fún wa ní òní. Ẹ̀yin tí ẹ bá sì wò, ẹ tètè lọ wò lórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nípa fíìmù yìí. Ẹ̀yin tí ẹ bá sì ti wò ó, ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ o. Ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́ ń bẹ̀. Kódà kò ṣeé fẹnu ròyìn, kò ṣeé fẹnu sọ. Ṣe rí ní ìdílé Oyèdìran, wọ́n fẹ́ jí o, wọn ò fẹ́ jí o, kójú wọn ṣáà má ti kàn náà ni. Bí yóò ṣe dé àpò wọn kò ní yé àwọn gan. Yàtọ̀ sí pé àwọn kan tiẹ̀ wà nínú wọn tó tiẹ̀ fi ń ṣiṣẹ́ ṣe, àwọn èèyàn ti sọ di iṣẹ́ pé wọn ò lè rí àwọn mú, iṣẹ́ ìdílé wọn ni. Ṣé tiẹ̀ rí níbi tí ọ̀rọ̀ ìdílé wọn ní agbára dé, ikán wà lára àwọn ọmọ Oyèdìran tó jẹ́ pé òun àti ọkọ rẹ̀, ọkọ tiẹ̀ lówó lọ́wọ́ dáadáa, wọ́n jọ lọ ra nǹkan ní supermarket. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ pátápátá ni ó rà. Síbẹ̀síbẹ̀ náà, ó sì tún rápálá, ó tún jí nǹkan tí wọ́n ti rà sínú cart wọn tẹ́lẹ̀, ó tún jí ní supermarket. Kò tún tán síbẹ̀ o. Ṣébi tí ọ̀rẹ́ rẹ̀ ti, ọkọ rẹ̀ ti mú ọ̀rẹ́ wálé ni, tí ọ̀rẹ́ ti gbé fóònù sórí table, tó ti jí fóònù ọ̀rẹ́ la fẹ́ sọ ni. Fíìmù yìí ò ṣe é ròyìn fún yàn o. Ẹ tètè lọ wò lórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ̀yin tí ẹ bá sì ti wò ó, ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín àti ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nípa fíìmù yìí. Ibi tí ọ̀rọ̀ wọn fẹ́ já sí nínú apá kejì kò sì yé wa báyìí o. Ní ìgbà tí wọ́n bá kéde fún wa ìgbà tí apá kejì Oyèdìran tí ó jáde, á jẹ́ kí ẹ mọ̀ mọ̀. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín lélẹ́yìí tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti subscribe sí ìkànnì wa yìí. Ṣe rí i tó tiẹ̀ jẹ́ ọlọ́pàá tí ó jẹ́ Ìtẹ̀lẹ̀ gangan fúnra rẹ̀, òun ló ṣe ọlọ́pàá tó sì wá láti di ìdílé Oyèdìran tí ó tún ń jalè, ọlọ́pàá tó tún ń fẹ́ wọ́ à bó la ṣe fẹ́ ṣe eléyìí sí. Ìyàwó rẹ̀ náà sì lóyún, ègún ìdílé náà sì ń hàn ní orí oyún ìyàwó rẹ̀ báyìí. Níbi tí ọ̀rọ̀ wọn fẹ́ já sí kò tí ì yé wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí Kọ́lé Oṣó ni wọ́n kóra jọpọ̀ sínú fíìmù yìí. Ara wọn ni a ti rí Kẹ́mi T, Yétúndé Barnabas, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú àti Oṣówándé, ìyẹn tí ó jẹ́ ọmọ actor Ibrahim Yekini àti Ibrahim Chatta. Gbogbo wọn náà ṣiṣẹ́ takuntakun nínú fíìmù.